Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Alájà Sàláwà ní sọ́jọ́ bí abí. Alájà Abẹ́ní ní sọ́jọ́ bí o. 60 years ó kéré ní kọ́ ẹsẹ̀ ìjíbọ́ra o. Akínyìn kọjọ́ bí o, màmá wa. Èmi àṣẹ púpọ̀ jíbọ́ra o. Lẹ́yìn 60 yìí o, a máa ṣe 70, àjọ máa ṣe 80, àjọ máa ṣe 90 lágbára lọ. Alájà Sàláwà tó ní Abẹ́ní. Àwọn ní ẹjẹ́ ìjó mi ṣẹ̀gbọ́n wa lábẹ́ ní mi Sàláwà o. Ẹ ṣàjẹ́ kékeré ìṣàkọ kí ní kágbà owó ṣe. Ọtún aláṣẹwó ni wọ́n. Ọ̀nà tẹ lọ́kùnrin, ẹ̀yin tẹ tẹ lọ́kùnrin, ẹ̀yin máa jẹ́ ìyàwó kété. Àwọn tí wọ́n tẹ lọ́kùnrin, wọ́n máa jẹ́ ìyá ṣẹ̀rífì, wọ́n máa jẹ́ ìyàwó kété o. Gbogbo ìgbé tẹ́ fún wa ọ̀tàn Sàláwà tó wá Sàláwà tó àfà, Sàláwà tó àfà, Sàláwà tó àfà. Happy 60th birthday, my sister, my mother in music. God bless you, my auntie. Long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ní. Hip, hip, hip.
Hooray.
Hip, hip, hip.
Hooray.
Hip, hip, hip.
Hooray.
God bless you.
Ìyàwó wa jòjò sójúlé, àlùbáríkà wà kà fún pérépéré. Olórúkọ wọn dàbí, orúkọ òun wúwo lẹ́nu mi, ajá máa ń lọ́tò. Ìwọ náà máa dàgbà òkè alájẹ, wàá tó màmá mi, ìyá mi àmẹ́múná, wọ́n wọ 98 years kan tó kú. Ìwọ náà á dàgbà sí i ọlọ́ládé. Aya wa dóye o, wà dóye o, wà dóye o. Aya wa dóye o, wà dóye o, wà dóye o. Lọ́ládé ló fún mi. Yétúndé ní kí gbogbo yín. Ọmọ mi sùn ìdí kọ́bìnrin. Pẹ̀lú lójú ò lè tẹ́ni tó bá tọ̀. Wà láyà àtùpà tó kú lójú náà ti ojú òde o. Ojú òde. Síbòrì sí.
Àbáyọ̀mí Olúwọlé, àwọn ọmọ mi kọ́ o. Ọlọ́run kò dá àwọn ọmọ náà sí mọ́ ṣámi. Ara mi torí mẹ́ta kò àjàlá àjàó. Ọkọ̀ táwa kárí tùkú ọlọ́run. Ọkọ rẹ̀ àti wà tipẹ́tipẹ́ látàrí alálùmọ́lẹ̀. Àjàó ọmọ bàbí Àjàní tó ń jẹ́ mú ìdílé. Ọmọ bàbá Àjàní ọ̀rẹ́ Ọlọ́run. Bàbá Àjàní òkè iṣẹ́ Ọlọ́run. Ọba tó rán Musa ṣe bóun ló rán. Ọba tó rán Isa. Ọba tó rán Muhammad ṣe bóun ló rán. Àjàní Bello ọ̀rẹ́ Ọlọ́run. Àjàó mi lákòó. Ọkọ rẹ̀ àbúrò mi táwa àyọ̀dá. Anáwálẹ́pẹ́ àlàrọ̀ òkú mọ́lẹ́dẹ́. Àjàó. Ilẹ̀ pàjá ó ṣe. Ọkọ̀ bá lọ́hùn dúró. Ẹni fẹ́, ẹni fẹ́ kọ́ àkọsí. Òkìkí o. Mò ń ká ìjàwó lọ́wọ́. Kí wọ́n mọ́kànlá ìmáa wọlé lọ. Ìyàwó Ṣéhù Sùláìmánà mi. Ayé ní kíjì pa. Aya Síbíà. Ọmọ màmá tó lóògbé o. Alájà Ramọ́tà láì mi. Ọmọ màmá tó lóògbé tó kú jọ sí. Akókó jọ wà lágbègbè Agége Stadium. Níbi ọjọ́ mẹ́jọ Fìdáùs màmá Adékún. Ìyàwó iná mi sùn láì mọ̀nà. Wà iná mi bí sí rí ìjà yìí. Alájà Ramọ́tà láì. Àbúrò Bùsúrátù mi. Ìyẹn ìyàwó Gbadé Akínbọ̀dé. Ìmáàmù Jàmálì tiwa. Ọlọ́run kò má fi bóyá yìí mọ̀ ṣàmì. Rámọ́tà ara mọ́ kàyó. Ara mọ́ kàyó. Ìlú ọbẹ̀ sí jẹ́. Bọ́lá dúró. Ìlú ọbẹ̀ sí jẹ́. Ṣọ́ọ̀bà mi tọ́jú Mojísọ́lá Adédèjì. Èèyàn rán ní àlàájá. Ayé ní kíjìpá, akópalẹ̀ wọn ti Fọláṣadé Ṣọ́yè. March 14, 11 ní Mother's Night. Sàlára ni ó ṣe ilé ọ̀hún ìyọ̀lákúnlé. Kí ló ní ẹ̀jẹ̀ ó fún mi? Bẹ́ẹ̀ Adédèjì jẹ́ ó fún mi. Ọmọdàlá ìjọ òde ọmọ. Aya Faruku. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. Ìyàwó Ìlọrin Àfọ̀njá ẹnu dùkì ẹ̀. Ìlú tó jìnnà sínú tó sún àlùjọ náà. Ìlọrin. Ìlú Ìlọrin kìí ṣe ìlú jàgídíjàgan. Ìlú Ìlọrin kìí ṣe ìlú fìtínà fa. Ìlú tó jìnnà sínú tó sún àlùjọ náà. Ìlọrin. Adédèjì ó ṣeun.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.